Ẹ̀yin aráalé láti òkè lọ́hùn, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà bá sọ lábala ìmọ̀ràn ìlera. Àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn nǹkan tó wá bá wa sọ, àwọn èso tó yẹ ká máa jẹ lóòrèkóòrè tó máa ń ṣara lóore, tó máa ń ṣara lókun, tọ́pá ní kárí pé à ń jẹ kí àlàáfíà wa kó bá lè lókun sí náà ni. Ìyẹn tún wá lọ bẹ́ẹ̀. Àwọn èso kan náà tó wà tó wá jẹ́ pé àpọ̀jù ẹ̀ kò dáa jù fún ara, ká wá rí pé a yàgò fún wọn. Àwọn kan tí wọ́n ní ká má máa ṣe tó yẹ pé ó ń ṣe àkóbá fún ara wa, ká rí pé a jìnnà sí. Àwọn èyí tó wá yẹ ká máa ṣe lóòrèkóòrè gẹ́gẹ́ bí eré ìdárayá fún àpẹẹrẹ, ká rí pé à ń ṣe fún àlàáfíà wa náà ni. Àlàáfíà wa kò kúkú ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lẹ́nìí, abala tá a máa fi ń káàdì ètò nílẹ̀, abala bó ṣe ń lọ, tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ tòní. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́ lù? Òun náà ní ipò tí orílẹ̀-èdè wa, ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wa wà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan tó kan èmi àti yín, gbogbo wa náà lójó kan, torí inú Nàìjíríà yìí náà la jọ wà. Táwa ní ẹni tí a máa bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà, àwọn náà ni arákùnrin Táyọ̀ Ọ̀dẹ́tádé tí mo jẹ́ lámì ìtọ́ ìlú. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sílé agbára.
A kú ojúmọ́ sà.
Àjírẹ́bí. Mo fẹ́ràn aṣọ tí ẹ wọ̀ yìí, télọ̀ yín ó parí iṣẹ́ síbẹ̀. Bóyá èmi máa gba nọ́mbà télọ̀ yín lẹ́yìn ètò, kémi náà máa rán aṣọ níbẹ̀.
Wọn lè ránró eléyìí fún ọ.
Torí pé kí ni?
Owó Wọ́n sọ pé ọbẹ̀ tó dùn, owó Irọ́ yìí sọ pé ò lówó, àmọ́ ó ti yí ọ.
Torí mo gbẹ. Owó ló pa, èmi ò dẹ̀ lówó àbí? Èmi ò lówó lẹ́nu ẹ̀.
Àbọ̀rọ̀ là ń sọ.
Ó ti dénú mi, ó ti dodidi wọnú Ọlọ́run. Àlejò wa, ẹ káàbọ̀, inú mi dùn láti ní lórí ètò láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí àkòrí wa tí wọ́n ní ipò tí orílẹ̀-èdè wa, tí a bá ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, ẹ mọ̀ pé nǹkan tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Ká wá wo ipò tí a wà yìí, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mú ní àti abala ti ètò ààbò. Ojú wo lẹ fi wo ààbò wa sí lásìkò tí a wà yìí?
Ojú tèmi fi wò ni pé ààbò tó wà nísìn kò gbópọn tó. Kò gbópọn tó, torí tá a bá wo ìròyìn tó ń jáde lójoojúmọ́ náà ni pé bọ́n ti ń jí àwọn kan gbé náà, ń pa àwọn kan, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. So àwọn nǹkan yẹn, ó nílò kí àwọn ìjọba kí wọ́n tún gbìyànjú sí. Wọ́n ń gbìyànjú o, àní wọ́n gbìyànjú. Àfẹn tó bá fẹ́ parọ́, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n wọn ìgbìyànjú ò tí ì tó. So then la bá tún wá wo ètò ààbò yẹn náà, àwa ara wa náà a ní ipa láti kó níbi ètò ààbò yẹn, torí tá a bá la fi ìjọba ò lè wá láti Àbújá àbí kí ọlọ́pàá láì ṣe pé Olódùmarè nìkan náà ni arínúròde olùmọ̀ràn ọkàn. Òun ló mọ ohun tó ń lọ ní bí mo ti wà báyìí, nǹkan tó ń ṣe nípa kọ́ mi bí mi ò mọ̀. Àfi tí n bá fẹ́ yín ọrùn mi pa. So tí n bá wá ní fẹ́ ṣe yẹn, àwọn tá a bá jọ wà ní agbègbè kọ̀ọ̀kan náà, a gbọ́dọ̀ fojú sọ́nà, ká máa fojú sọ́nà. Bá a ṣe ń fojú sọ́nà, àtún máa fojú sọ́nà náà.
Ní ìwòye titi yín, ká wá mú orílẹ̀-èdè wa gangan báyìí, ipò wo ni ẹ̀yin rò pa tiẹ̀ wà àti ní tilé o, létò ààbò ní gbogbo ẹ̀, ipò wo gangan ní orílẹ̀-èdè wa?
Gbogbo ẹ̀ lápapọ̀, ṣé à ń tẹ̀síwájú ni àbá wa lójú kan náà?
Mi ì lè sọ pé à ń tẹ̀síwájú, mi ì lè sọ pé a jẹ́ èrò ẹ̀yìn.
Aṣáàdúró.
Aṣáàdúró sójú kan. A dúró sójú kan torí gbogbo ẹ̀ náà ò fi bẹ́ẹ̀ lọ dáadáa. Ní ẹnu lọ́lọ́ ẹ̀ báyìí, àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga yunifásítì wọ́n ṣẹ̀ wọlé ni. Ní ẹnu gbà tán tún wọlé, wọ́n tún ní àwọn gba half salary tí àwọn kan ń pè ní afusa. So afusa tán tún gbà, wọ́n tún ti ń jà, wọ́n ní àwọn ò ní gbà, àwọn kan ní àwọn ò ní gbà, àwọn kan láwọn ò ní lọ bí iṣẹ́ mọ́. So a lè sọ pé ìtẹ̀síwájú wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bí mo ṣe ń bọ̀ bí láàárọ̀ yìí báyìí, tí ìbá ṣe arákùnrin kan tó ràn mí lọ́wọ́ àti débí, mo fẹ́ lè ìgbà tí mò ń lọ lé lálẹ́ àná, bíi ₦300 ni mo fi gun ọ̀kadà tí mo fi gun lọlé. Kí ló fà á? Wọ́n ní epo tún ti wọ́n. So a lè sọ pé èmi ò rí pé à ń lọ síwájú, mi ò dẹ̀ rí pé à ń lọ sẹ́yìn. Àṣà wà lójú kan tiiri.
Kí a wá tiẹ̀ yànnà náà ti ètò ààbò yìí dáadáa náà kó tó di pé a tún mú àwọn abala mìíràn tí ó tún wà ní orílẹ̀-èdè. Níbi tí ètò ààbò yìí, ọ̀nà wo àbí ìgbésẹ̀ wo lẹ rò pé ìjọba lè gbé láti jẹ́ kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó gbé pẹ́ẹ́lí?
Ọ̀nà tí wọ́n tún lè gbà, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, wọn ní wọ́n gbìyànjú, a sọ pé wọ́n à ṣe rárá. Wọ́n gbìyànjú, ṣùgbọ́n téèyàn gbìyànjú, èèyàn bá ti gbà, èèyàn ó tẹ̀síwájú ni. Tí gbogbo so àwọn ọ̀nà tí mo lérò pé wọ́n tún lè lò ni pé a nílò ọlọ́pàá ìbílẹ̀. Kì í ṣe tìpínlẹ̀ nìkan, tìbílẹ̀ náà gbọ́dọ̀ wà ńbẹ̀, torí wípé àwọn ọlọ́pàá ìbílẹ̀ yìí ni wọ́n mọ kọ̀rọ̀kọ́ńdú àwọn àdúgbò kọ̀ọ̀kan, ibi táwọn oníṣẹ́ ibi ń sá pamọ́ sí.
Àwọn èèyàn á lè wọbẹ̀ lọ, wọ́n á wọ, tó á tọpinpin débẹ̀. Ṣùgbọ́n nígbà tá a bá sọ pé a gbé ọlọ́pàá báyìí, àwọn wo ló ń jẹ́ kí àwọn ọlọ́pàá ṣiṣẹ́? Àwọn ló ń fún wọn láṣẹ? Látòkè làṣẹ tí wọ́n. Alága ìjọba ìbílẹ̀ ò lè pàṣẹ fọlọ́pàá láyé, kò lè pàṣẹ fún wọn, àti òkè lọ́hùn ni. So tá a bá ní ti ìbílẹ̀ tó wà ní àdúgbò, tí kọ̀ọ̀kan wà ní àdúgbò kọ̀ọ̀kan, tí kò ẹ̀ rí i pé ètò ààbò á tún gbé pẹ́ẹ́lí sí i.
Ṣùgbọ́n ṣẹ́yìn rò pé ara àwọn nǹkan tí wọ́n máa ń ba àwọn èèyàn lẹ́rù láti jẹ́ kí ọlọ́pàá ìbílẹ̀ tàbí ti ìpínlẹ̀ wà ní pé bóyá ìgbà tí wọ́n bá dá sílẹ̀ ní abẹ́ ìjọba ti ilé pé ìjọba yìí ló dá ìjọba ìbílẹ̀ tàbí ti ìpínlẹ̀ sílẹ̀, tó bá di bóyá bí àsìkò ìdìbò tó bá ń bọ̀ lọ́nà, wọ́n wá lò láti fi jẹ́ kí ó jẹ́ àtìlẹ́yìn fáwọn, tàbí tí wọ́n bá tẹ̀ tún kúrò lórí oyè pé wọ́n á máa lò nílò pé ṣe báwa la dá yín, dandan dandan ó yẹ kẹ́ máa ṣàtìlẹ́yìn fún wa. Ẹ mọ̀ pé nǹkan tó ń ba ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù, ara àwọn nǹkan tó ń sọ pé ó jẹ́ àìdá ibẹ̀ nìyẹn. Ṣé tòótọ́ tiẹ̀ ni pé ọ̀rọ̀ náà rí bẹ́ẹ̀?
Ó lè rí bẹ́ẹ̀ torí pé èèyàn ní gbogbo wa, a kì í ṣe áńgẹ́lì, a dẹ̀ kì í ṣe Ọlọ́run. So tá a bá sọ pé ó tì mí lẹ́yìn, ó ṣe kinní kan, ṣé kán máa pààyàn lọ ló dáa ni? Àbí kó èní wọ́n jìyàn kan gbé ní ibì kan, ọ̀la wọ́n dálẹ̀, wọ́n ní kó sanwó kinní kan. So tá a bá sọ pé a fẹ́ tìtorí yẹn sọ pé a ní sọ pé ọlọ́pàá ìbílẹ̀ yóò ní wà, bí ìgbà tá à ń tanra wa jẹ ni, torí àwọn ìwà abiyàn á tẹ̀síwájú. Tá a bá sọ pé tó bá dìgbà ìdìbò á tì mí lẹ́, èèyàn ní gbogbo wa, ẹ má jẹ́ á parọ́. Kò sẹ́ni tí wèrè tán gbé ọkọ́ fún, kódà gan wèrè, Ọlọ́run ní jẹ́ ká kódà bá ti wá sọ pé ẹnìkan kan kan ò tiẹ̀ ṣiṣẹ́ lọ́pọlọ ẹ̀ dáadáa gan, tó máa gbé ọkọ́ fún, níbo ní òrùkọ sí?
Ọ̀dọ̀ ara rẹ̀ náà ni.
Ọ̀dọ̀ ara ẹ̀, but a gbọ́dọ̀ rí wípé àwọn òfin tá a máa ṣe, tá a fi máa gbé kalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ èyí tó jẹ́ wípé a ní fi kò ní di pé wọ́n ẹ pé àwọn tó ń ṣe ètò ìdìbò wa, wọ́n pè wọ́n, kí náà ń pè wọ́n? INEC.
INEC.
Wọ́n pè wọ́n, wá pé orúkọ kan wà níbẹ̀ tó ń pè ní independent.
Wọ́n dá dúró.
Wọ́n dá dúró.
Pé wọ́n dá dúró. Ṣe mọ̀ tí wọ́n bá sọ pé wọ́n yà dá dúró, bó ti yẹ pé ìjọba tá a sọ pé wọ́n sọ pé wọ́n dá dúró yìí náà ló tún fún wọn lówó tá fi ń ṣe ètò ìdìbò, tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n a sọ wípé independent dé àwọn àyè kan, independent yẹn, wípé wọ́n ní òmìnira tara wọn yẹn sì wà ńbẹ̀ ní àwọn àyè kan. So tá a bá sọ pé tá a bá torí mo ti gbàgbé bá a ti ń pa òwe yẹn ni, wọ́n ní tá a bá ro dídùn ìfọ̀n, wọ́n ní Àwọ̀ adégun.
Dídùn fún àwọ̀ adégun.
Ṣé tí ìfọ̀n bá wá ń jẹ wá sáà ní ọ̀rọ̀ adégun ni? A sáà sọ pé kìíní ń já mi jẹ ní kìíní jẹ́ ń fọwọ́ síbẹ̀. Ọlọ́run ní járógun wàhálà. So tá a bá wá sọ pé títorí pé àwọn kan ó ti àwọn kan lẹ́yìn, àwọn kan ó ṣe gbá, àwọn kan ó ṣàwo, ṣé káwọn máa pààyàn ló dáa?
Lára ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ sọ wípé a lọ wájú, bẹ́ẹ̀ sì ni a sì A bọ̀ sẹ́yìn, a pass, A fail,
A lọ sẹ́yìn. A fail. Àwa yípo lójú kan náà.
Ó dàbí ọ̀rọ̀ kan ni pé olùkọ́ wa kan gbà kan tó kọ́ wa níléèwé, a ní ọmọ tí ò kú kò fail. Béèyàn bá gba òdo náà, wọ́n sábà máa ń pè nǹkan ní pé mo wá.
Bẹ́ẹ̀ ni, ó ṣàtiẹ̀ wá sí Kí wá ni ẹ̀yin rò wípé ó tiẹ̀ wá fa ojú kan tá a wà yìí?
Mo wá. Mo ṣàfojú hàn.
Kí ni ẹ rò pé ó ṣe okùnfà ojú kan tá a dúró sí lórílẹ̀‐èdè wa yìí?
Ọ̀nà méjì ló bọ́ sí lọ́dọ̀ tèmi. Ọ̀nà àkọ́kọ́ ni pé kò sí àwọn wàhálà tó bá ń ṣẹlẹ̀, olórí ni gbogbo ẹ̀ máa padà sí. Bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, wọ́n ní everything rise and fall on leadership. Olórí, ṣé mọ̀ pé tí bá a ṣe dé ibi láàárọ̀ ìbáyìí, ká ní pé olórí wa sọ pé "Ah, ó dáa o, ẹ̀yin ọmọ lẹ́yìn o, ẹ máa dé láago 8." Tó yẹ pé olórí gan tí ó resume gan, ó di bíi aago 1 ọ̀sán kó tó dé, ó sì láago 8. Kí làwọn ọmọ tó wà lẹ́yìn ó ṣe?
Ah, àwọn náà mọ̀ dọ́gbọ́n sí.
Ẹ̀hẹ́n, àwọn náà máa dọ́gbọ́n sí. Tá a bá ní olórí, mi ò sọ pé àwọn olórí wa ò dáa, ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń sọ yìí, ọ̀dọ̀ olórí ló ń padà bọ̀ sí. Bá a ṣe wá ní olórí tí ò dáa náà la láwọn ọmọ ẹ̀yìn burúkú. Torí tá a bá ṣòfin náà báyìí, olórí kọ́ ní wàá sọ pé à, òfin tí mo ṣe yìí o, èmi náà ní ìtumọ̀ àbí bí àwa ọmọlẹ́yìn náà ṣòfin fún àtolórí náà. Ṣùgbọ́n ọmọlẹ́yìn burúkú náà wọ́n pọ̀ rẹpẹtẹ. Báyìí àwọn olórí, bí àwọn kan ṣe ń gbé sókè làwọn kan ń fà wálẹ̀.
Wálẹ̀.
So tá a bá sọ pé àgbé sókè lónìí o, ó dá aago kíní kan láfẹ́ máa ṣe kíní kan o, àwọn kan sì tún wọ́n mú gbogbo ẹ̀, wọ́n tún já wálẹ̀. So tá a bá sọ pé àgbé sókè lónìí, bí ọ̀sẹ̀ kan, bí ọ̀sẹ̀ kan, Nígbà wá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn kan tún já wálẹ̀. Níbo láwa padà sí? Ojú kan náà là wà, á ní lọ wájú, àdẹ̀ ní lọ ẹ̀yìn. Bó ṣe rí nìyẹn.
Méjì lẹ sọ pé ẹ fẹ́ mẹ́nubà, ẹ ti mẹ́nubà títí olórí tó jẹ́ pé àwọn ni wọ́n ṣe okùnfà ojú kan tá a wà yìí. Àwọn kan míì wo ni ó tún ṣokùnfà?
Yàtọ̀ sí pé tolórí, àwọn mo sọ fúnlẹ̀ kan pé àwọn ọmọlẹ́yìn burúkú náà wà. Àwọn ọmọlẹ́yìn burúkú náà wà.
Ẹ wá rò pé olórí náà ní yan ọmọlẹ́yìn burúkú náà ni?
Àwọn ọmọlẹ́yìn ló ń yan olórí.
Àbí olórí ló yan, àbí àwọn ọmọlẹ́yìn ló yan olórí?
Bákan méjì ni. Àwọn ọmọlẹ́yìn wọ́n yan olórí tí ò dáa. Níbo ló ti ń bẹ̀rẹ̀? Ibi ìdìbò ni. Nígbà tó bá ti di wípé ó bá gba ráìsì agolo 7, tí mo sì mọ̀ pé owó tí mo fún yín náà ni ẹ fi ṣe. So nígbà tó bá ti gba ráìsì, ó lè sọ, ó dàbí ẹni tó ń sọ pé ẹni tó bá ti jẹ Dodo, kò lè sọ òdodo mọ́.
Dodo.
Nígbà bá ti wá gbowó, ká ní pé o lọ síbẹ̀ tó kàn dìbò pé, ah, ẹni tó wù mí báyìí ni mo dìbò fún, mo dẹ̀ rọra dìbò fún, mo kú òun bẹ́ẹ̀. Wọ́n tiẹ̀ ní ká mọ̀ kú òun báyìí, wọ́n ní ká mọ̀ dúró tì Torí bá a bá lọlé, nǹkan míì tún lè ó lè ṣẹlẹ̀.
Ká mọ̀ dúró tì í.
So a wá sọ pé àwọn ọmọlẹ́yìn náà, tá a bá dúró ti nǹkan tí a wá ṣe, then tá a wá tún wá ń mi ò mọ bí ìbá tuntun sọ ní èdè Yorùbá pé tá a tún gbọ́ràn sí àwọn àṣẹ. Ẹ jẹ́ ká ti fi kékeré bẹ̀rẹ̀. Ẹ wo àwọn ìtàn pè ní environmental tá a máa ń ṣe níparí
oṣù.
Oṣù.
Oṣù. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ní ká má jáde láti aago 7 títí di aago 10?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká dúró sílé, ká wọ́n ní ká máa sùn o, wọ́n ní ká tún àyíká ilé ṣe, ká tún ilé tiwa gan ṣe. Ṣùgbọ́n àwọn kan lẹ́yìn, àwọn ọmọ lẹ́yìn wọn ó jáde. Wọ́n á ní kò sí nǹkan tá a ṣẹlẹ̀, kó ẹ jẹ́ ń jáde.
Wọ́n ṣàfẹ́ dán òfin wò.
Wọ́n á ẹ̀hẹ́n. So arabi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ gan nìyẹn. Arabi tí wàhálà orí a kàn ń wò pé wọ́n ní amúkùn ẹ̀rọ ẹ wọ́, wọ́n ní òkè ìwòlẹ̀ ń wò, ó ní ẹ̀wò àti ìsàlẹ̀ ló ti wọ́ wá.
Ẹ
Ibi tó ti bẹ̀rẹ̀ ní nígbà tí òbí bá ti lọ ra certificate fọ́mọ.
Ẹ jẹ́
Ó ti bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ jẹ́ kí n tún béèrè ní àwọn abala bíbá yìí. Ẹ jẹ́ ká wo ìgbà tí ẹ sọ pé àwọn olórí míì wọn ò dá rárá. Ṣe mọ̀ pé ìsọ̀rí ìsọ̀rí ni ilé ayé pín sí. Bá ṣe ní àwọn olórí lókè ni a tún ní àwọn olórí mìíràn tí wọ́n tún yàn, bí a ní abala ti ètò ẹ̀kọ́ ni o, ní ti ìlera ni o, ní ti ogun ni o. Ká wá fi ti ogun yẹn ṣe àpẹẹrẹ nítorí pé ọ̀rọ̀ ààbò là ń sọ nípa ẹ̀. A rí i pé ní bí oṣù mélòó kan sẹ́yìn la gbọ́ pé ọ̀gá àgbà fún ọ̀gá tó jẹ́ olórí fáwọn ológun nígbà kan rí, owó nǹkan jagun tí wọ́n ní kó fi ra nǹkan ogun, ṣe ni wọ́n bá òbítíbitì owó náà nínú ilé ẹ̀. Ṣé ìjọba tó kówó fún ni àdálẹ́bí yẹn ni wípé wọ́n kówó fún yàn pé lọ ra nǹkan báyìí, nǹkan ìjagun ìgbàlódé tí wọn ò dẹ̀ tọpasẹ̀, tí wọ́n tọpinpin ẹ̀ pé ṣó ti ẹ̀ rà, kí wọ́n monitor ẹ̀ pé ṣó rà, àbí àwọn olórí ni àwa, àbí àwọn ọmọlẹ́yìn ni ó yẹ ká rí ti kébòde nítorí pé a ṣáà gbọ́ ńgbà tí wọ́n gbówó yìí fún, kò ń ṣe pé owó tí wọ́n lọ fún ní kọ̀rọ̀ yàrá, owó tí wọ́n fi hàn gbangba gbangba sáfẹ́fẹ́ ni.
Lọ́nà ibẹ̀ yẹn, ọ̀nà bíi méjì bíi mẹ́ta ni. Nígbà tá a bá fún yàn ní owó, ó dàbí òbí tó fún ọmọ ní owó iléèwé ẹ̀, tó ní owó iléèwé yìí o, kò fún àwọn ọ̀gá tẹ́ bá dé school kò san o. Kí ni òbí ń retí nígbà tó ń bá padà sílé? Ó ń retí nǹkan tá à ń pè ní receipt. Ìyẹn ni ẹ̀rí wípé mo ti san Owó o.
owó.
Ṣé à ń pé òbí mi tún lè wá gbìyànjú nígbà tó ti mẹ́rin wá, jẹ́ ikú tiẹ̀ pé ọ̀gá iléèwé yín pé ǹjẹ́ o tiẹ̀ ti mú owó tí o ti fún wọn, ṣé lóòótọ́ ló fún àbó lọ já receipt fúnra ẹ̀? Torí a tún lè járí, ẹlòmíì lè lọ já receipt fún wa lóun ti sanwó, irọ́ sì ni. So tá a bá sọ pé a fún yàn ní nǹkan, ó yẹ kí àwọn nǹkan tí olóyìnbó ń pè ní monitoring agency ó yẹ kí wọ́n wà pé owó tá a fún ẹ yìí o, bóyá ọ̀sẹ̀ 3 la fún ẹ kó o fi rà ó dà, lẹ́yìn ọ̀sẹ̀ 3 nǹkan tó rà dà, ẹ jẹ́ ká rí nǹkan tó rà.
kó
Kì í ṣe wípé mo fún ẹ lówó tán, mo wá yíyìn mo kọ̀yìn sí ọ, máa ṣe nǹkan tó wù ẹ́ Pé mo ṣáà ti fún ẹ.
Ṣáà ti fún ẹ.
Ara nǹkan ṣé adúrú owó yẹn nísìnyí tá a bá fi ra àwọn ohun èlò ìjà ogun yìí, á tún gbé díẹ̀ lára àwọn nǹkan tó yẹ kí a ṣe nípa ètò ọrọ̀ ààbò. Ṣùgbọ́n tí monitoring agency tá a bá sọ ìbá wà, irú nǹkan tẹ́ mẹ́nubà yẹn á dínkù àbí kò tiẹ̀ lọ pátápátá ní gbogbo ẹ̀. So ìgbà tá a bá fún èèyàn lówó pé lọ ṣe nǹkan, a gbọ́dọ̀ tún tẹ̀lé ká wò pé ǹjẹ́ lóòótọ́ ló ṣe, ìgbà tó ra kíní yẹn, ǹjẹ́ o pín fún àwọn tó yẹ kó o Pín fún?
pín fún.
Kì í ṣe pé bóyá mo lọ kó sínú yàrá mò ń retí rárá.
Ó yẹ kí a tọpinpin dé, ká túṣu dé ìsàlẹ̀ kòkò.
Ìsàlẹ̀ kòkò.
Kókó. Ó dáa, tá a bá wá sọ wípé ká wá wo títí abala ẹ̀kọ́, ṣe mọ̀ pé kò pẹ́ tí àwọn àjọ ASUU tí wọ́n sọ wípé kí wọ́n padà sí iléèwé, tí wọ́n sì tún sọ wípé owó oṣù àbọ̀ ni wọ́n fẹ́ mọ̀ san, àwọn ò gbà, àwọn ò gbà. Níbo gan ni ẹ̀kọ́ tiẹ̀ dé ní orílẹ̀-èdè wa tá a wà yìí? Ipò wo gangan tiẹ̀ ló wà? Ṣé bó ṣe yẹ kó rí gangan ló rí?
A lè sọ pé ẹ̀kọ́ rí bó ṣe yẹ kó rí. Nígbà tí olùkọ́ bá daṣẹ́lẹ̀, tí a ní káwọn ọmọ máa lọ sí ilé fún bí oṣù bíi 8, àwọn olùkọ́ à sanwó fún wọn. Àwọn akẹ́kọ̀ọ́ wọ́n jókòó sílé, kò sí nǹkan tó ń ṣe. Ìgbà wa ni ìwà ibi, ìwà ipá, ìwà jákujàku, ìwà wú ní òní pọ̀. So ẹ̀kọ́ yẹn à lọ síwájú, à lọ ẹ̀yìn, a kàn wà lójú kan ni. Torí ẹnìkan tiẹ̀ sọ gan-an, mo bá ẹnìkan sọ, ó ní school ta tiẹ̀ sọ pé ká máa lọ ìgan, ó ní ó sọ ní èdè ìbò ni o, ó ní pé school na scam. Mi ò mọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́n pa ẹ̀.
Pé irọ́ ni Ayédèrú.
Ṣé tòótọ́ wá ni pé school na scam?
Ó ní ayédèrú.
Ṣé tòótọ́ dẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ni náà sọ?
Bí mo ṣe ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní èní ni pé mo sọ fún àwọn akẹ́kọ̀ọ́ mi kan tí mo ń kọ́, tí mo ń bá wọn sọ̀rọ̀ ní kíláàsì wọn, mo á sọ pé ẹ̀kọ́ tá a wá kọ́ yìí, kò sí ìjọba tó sọ pé òun fẹ́ fún ẹ níṣẹ́. Má tanra ẹ̀ jẹ. Ibi tá a ti kọ́kọ́ ṣì nìyẹn pé ìjọba ìgbà tí mo bá ti ká kàwé tán, ìwà ìgbà yẹn màá wá wọ súùtù, màá wá jókòó sí ẹ̀yìn mọ́tò ọlọ́yẹ́, màá wọ súù, wọ́n á wá gbé mọ́tò.
Màá kọ́kọ́ sùn.
Ìgbà yẹn ti kọjá.
Fíìmù Yorùbá ni.
A ti pọ̀ jù gan. Kódà mo níjọ́ kan bẹ́ẹ̀, mo ń bọ̀ láti ọ̀nà ibì kan, mo wá dé bí ibùdókọ̀ Ifẹ̀ ńbẹ̀ yẹn. Nígbà tí mo rí àwọn èèyàn, àwọn ọmọ tí wọ́n jáde ní ilé ìwé, ẹ mọ̀ pé bíi school mẹ́ta tí mo rí èrò mi ìmọ̀ bá tí ọ̀rọ̀ yẹn jábọ́ lẹ́nu mi léde bó pé Nigeria is in trouble.
Bẹ́ẹ̀ ni ló wà ń bẹ̀
Torí mo wo àwọn èrò, òbítíbitì èrò tó jáde láti iléèwé yẹn, ìbò ni iṣẹ́ yẹn wà? A dẹ̀ sọ pé a fẹ́ máa ṣe iṣẹ́ ìjọba. So ètò ẹ̀kọ́, ibi tí mò ń lọ ni pé ètò ẹ̀kọ́ tá à ń sọ yìí, ó wà fún pé kí ọpọlọ ẹ lè ṣí. Kì í ṣe pé bí n bá ti wá kàwé tán, bá ti wá lọ bí ọdún 4, ọdún 8, kí èmi náà wá jókòó sí ọ́fíìsì kan. Kí ọpọlọ ẹ lè ṣí. Tọpọlọ ẹ bá wá ṣí, ìwọ ni wàá wá ronú pé nǹkan báyìí ni mo fẹ́ fi ìgbésí ayé mi ṣe.
Ọpọlọ ṣe.
Kì í ṣe pé màmá retí pé ẹ̀yin ìjọ. Èmi ò wàásù fáwọn èèyàn pé tó bá ti parí ìpè iṣẹ́ ń bọ̀ o.
Tọ̀.
Ká mọ̀ tara wa jẹ. So ètò ẹ̀kọ́ tá à ń sọ yẹn kò lọ wájú, kò lọ ẹ̀yìn. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn ìjọba ń gbìyànjú, a lè sọ pé wọ́n á gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú ò tí ì tó. Ó dé ìgbìyànjú dẹ̀ bẹ̀rẹ̀ láti bíi pé àwọn tó tiẹ̀ ń kọ́ àwọn ọmọ yìí, ǹjẹ́ à ń fún wọn lówó? Ǹjẹ́ àti ẹ̀ ń fún wọn lówó? Owó tá àti ẹ̀ ń fún wọn, ìyàtọ̀ wà láàrin pé mò ń gbowó oṣù àti pé mò ń gbà lásìkò. Torí nígbà tó bá gbà lásìkò, wà á ti jẹ gbèsè lẹ̀. Nígbà tó owó oṣù bá wá dé gan-an, owó oṣù gan ò ní ká gbèsè tó ti wà lẹ̀.
Àwa fa ìkanra tó yẹ pé kò tiẹ̀ ní kọ́ ọmọ gan bó ṣe yẹ kó.
Àwa gba kí bàbá máa kára mọ́ àwọn ọmọ nílé pé ló bá di pé àwọn ọmọ gbégbá, àwọn ọmọ gbé mọ́. So ètò ẹ̀kọ́ yẹn ò lọ wájú, kò lọ ẹ̀yìn.
Ẹ ṣe bí ó tiẹ̀ jẹ́ pé lọ́dọọdún tí wọ́n bá ń ṣe ètò ìṣúná tó ń pè ní bọ́jẹ̀tì ló ti níye tó máa ń sọ pé àwọn akólé ètò ẹ̀kọ́. Èmi lérò pé ó yẹ kí ẹ̀kọ́ wa kó ti gbèrú jù báyìí lọ, gbà tó ti jẹ́ pé ó ti níye owó tó ń kólé lọ́dọọdún, tó yẹ pé wọ́n á tún lọ yá owó gan pé owó ò tún tó.
Ètò ẹ̀kọ́, a lè sọ pé wọ́n bẹ́ẹ̀ ṣe sọ yẹn, wọ́n ní iye ìtàn Ṣe fún ètò ìṣúná pé ní kinní kan, wọ́n lè sọ pé bóyá percentage bíi 3 àbí 4, ṣùgbọ́n ó ní iye tí àjọ kan wà tó ń pè ní UNESCO.
Ṣe fún ìṣúná.
Ó ní iye tán percentage tán sọ pé iye percentage báyìí, bóyá mo ti gbàgbé, bóyá 25 or 30% of the budget ní ètò ìṣúná wa ló gbọ́dọ̀ wà fún kínní. Ṣùgbọ́n abala nǹkan tí wọ́n sọ yẹn, èyí tá a tiẹ̀ sọ pé bó tiẹ̀ jẹ́ 3% gan la tiẹ̀ sọ pé ǹjẹ́ à ń ná síbi tó yẹ ká ná sí? Ìyẹn gan tiẹ̀ ní kókó. A gbà pé kò tó, ká sọ pé kò tó báyìí, ká tiẹ̀ sọ pé kò tó, ṣùgbọ́n èyí tá a tiẹ̀ ń gbà ń gan, ṣé a tiẹ̀ wá ná síbi tí ó yẹ kó dé ní iléèwé? Àwọn iléèwé, bóyá àwọn míì, bóyá lóòótọ́, bóyá rọ́, wọn náà fi jókòó sílẹ̀ lẹ́ẹ̀bí láwọn ibì kan. Mi ì mọ̀ bóyá mi ò tí ì rí. Mi ì lè sọ pé torí nǹkan tá a bá gbé sórí ẹ̀yà ayélujára, kódà ibi tí kọ̀ǹpútà dé, mo lè gbé orí èèyàn míì kí n gbé sórí ara mi.
Bẹ́ẹ̀ni.
So mi ò lè sọ pé òótọ́ àbí irọ́ torí èmi ò fojú ara mi rí.
Kí Ọlọ́run kó ṣàánú wa ní. Ẹ̀yin ará ilé, ẹ wò, ìkànnì Kaftan TV náà lẹ ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire. Ọ̀rọ̀ sì kún lẹ́nu àlejò wa tí wọ́n á tún sọ fún wa. Ẹ jẹ́ ká dókè lọ́nkà lórí mú mi. Ẹ má yí kúrò bẹ́ẹ̀, wá ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV náà lẹ ṣe wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lásìkò yìí, abala tó gbẹ̀yìn ètò náà la wà yẹn, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò. Àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa látẹ̀kan tí wọ́n ti ń yànnàná àwọn ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn nǹkan tó súyọ nínú ẹ̀. Táwa ní àlejò wa náà, àwọn náà ni arákùnrin Táyọ̀ Ọ̀dẹ́tadé, tí wọ́n ń ṣe lámẹ̀tọ́ ìlú. Èmi tiẹ̀ wá níbèrè kan pé ká tún ṣí lọ sí orí ètò ọrọ̀ ajé wa, ká wo bí ọrọ̀ ajé ṣe rí. Ojú wo lẹ fi wo ipò tí ọrọ̀ ajé wa yìí wà yìí, àti pé ǹjẹ́ ó tiẹ̀ lè padà yí padà sí bó ṣe ti wà tẹ́lẹ̀ rí, àbí ṣé bá ṣe máa bá lọ tí nǹkan ó máa lọ sókè sí ni?
Ètò ọrọ̀ ajé náà gan tún mi rò pé ó fẹ́ gbé pẹ́ẹ́lí sí i. Gbogbo nǹkan ló wọ́n. Èyí tí olóyìnbo ń pè ní wọ́n ní inflation. Ó ti wà, wọ́n tiẹ̀ ló tún ti wọ bóyá 25% àbí báwo náà ti pè. Ẹ̀hẹ́n. So ètò ọrọ̀ ajé yẹn gan ò ṣe kíní. Kódà bó bá lówó lọ́wọ́ nísìnyí tó tiẹ̀ sọ pé ó fẹ́ ra rọ́bà ráìsì kan pé kò tiẹ̀ sáré ṣe bí rọ́bà ráìsì kan báyìí bóyá bí 1.6 àbí mi tiẹ̀ mọ̀. Ẹ̀hẹ́n. Torí tó bá tiẹ̀ sọ pé ó fẹ́ rà dàjì gan, wọ́n ní ìkan olókùúta, ìkan foreign, ìkan local, ìkan Ó tó àwọn ló tún pé oríṣiríṣi.
Ó pé oríṣiríṣi.
So ètò ọrọ̀ ajé yẹn ò fararọ.
Ká tí wàá fi ṣàpẹẹrẹ, ká wo bóyá ká sọ pé nípa ti ẹyin tàbí ti wheat. Bí orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, a ti fìgbà kan mọ̀ wá sí pé nǹkan oko, nǹkan ọ̀gbìn tí a tún máa ń kó lọ sí orílẹ̀-èdè míì lọ tà, fún bí àpẹẹrẹ irú Cocoa House tó wà ní Ìbàdàn, ṣe bówó nǹkan ọ̀gbìn ni wọ́n fi kọ́, tí wọ́n ṣe ń pè ní Cocoa House, owó kòkó ni. Ó ṣe wá jẹ́ pé àwa gangan ni a tún wá ṣẹ̀ import nǹkan wọlé, bí àgbàdo, àtúnṣe import ẹ̀ wọlé láti Ukraine, wheat ni àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn tá ṣe import ẹ̀ wọlé, á rí pé ó tún ṣe àkóbá lọ́rọ̀ ẹyin tí a bá fẹ́ rẹ ẹyin nísìnyí, á rí pé owó tiẹ̀ náà tún ti lọ sókè. A wá ní kí ló dé tí ó rí bẹ́ẹ̀, ṣé adìẹ ló ṣà ń yé, kò ń ṣe èèyàn ló yé tó tún fi wọ́n wá ní à, ẹ̀yin ò mọ nǹkan tí àgbàdo ń sọ ní oúnjẹ adìẹ pé ó ti gbówó sókè. Ìgbà tí ogun Ukraine ti wáyé, á rí pé oríṣiríṣi àwọn nǹkan tí à ń import wọlé láti ibẹ̀ kò fi bẹ́ẹ̀ dà tó iye tí ó ń wọlé tẹ́lẹ̀. Ojú wo lẹ fi wo Nàìjíríà wa níbi tí nǹkan ọ̀gbìn tó fi wá jẹ́ pé epo nìkan la ti wá gbójúlé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nípa tìyẹn, a ti gbé ojú wa kúrò níbi ètò ọ̀gbìn, a ti gbé síbi epo. Ṣé ẹ mọ̀ pé owó epo, àwọn tí ẹ sọ wọ́n ní owó epo láráyé ń ná báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo wá wòye nígbà kan, mo sọ fẹ́ nìkan pé owó epo tá tí ẹ̀ ń sọ, ìgé epo tá tí ẹ̀ tó bá gbẹ ńkọ́? Àbí a lérò pé ó lè gbẹ. So nígbà tí a ti gbójú kúrò lára ọ̀gbìn, àwa mélòó gan la tí ẹ̀ ń ṣàgbẹ̀? Ǹjẹ́ àwọn àgbẹ̀, àwọn nǹkan tí wọ́n nílò yẹn, ṣé wọ́n ń rí lò? Ǹjẹ́ nígbà tí wọ́n bá tiẹ̀ wá fẹ́ kó wá sí ìgboro, ǹjẹ́ wọ́n ti ẹ̀ ń rí kó wá sí ìgboro? Now, ok, àgbàdo à ń gbìn níbí o, a tún lọ ń kó wá láti ibì kan. Ti bí, níbo là ń kó sí? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Níbo là ń kó sí? A ní epo wà níbí. Àwọn fúnra wa náà láti fọwọ́ ara wa kó epo ọ̀hún lọ sí òkè òkun.
Kán bá wa fọ̀.
Kán bá wa fọ̀.
A tún wá ṣẹ̀ tún ra.
Nígbà tó jẹ́ wípé ilé tí a fi ilé ìfọ epo ń bí kò ṣiṣẹ́ mọ́. Kò ṣiṣẹ́ mọ́. Kò ṣiṣẹ́. Kòkó tẹ̀ ń sọ yìí, ká nípa múra sí ọ̀gbìn kòkó ìta dojúkọ dáadáa táwa náà jókòó tì tá à ń ṣe gbogbo ẹ̀. Ìbá dáa, ṣùgbọ́n a ti gbé ojú wa lé ètò ìṣúná tá à ń sọ yìí báyìí, a ní gbé lórí ètò ọ̀rọ̀ àgbẹ̀, orí ètò ọ̀rọ̀ owó epo là gbélé. Ìdí tó yẹ tó fi wá ṣe ni wá ṣe ni wípé àwa gan kọ́ là ń sọ iye tí wọ́n ń ra kòkó lágbàáyé. Ibi kọ́ la ti ń sọ iye tí wọ́n ń ra epo tá à ń sọ yìí, tí wọ́n á wà níbi tí wọ́n á kó lọ ibìkan àbí tí wọ́n á nìkan. Àwa kọ́ là ń sọ iye tí wọ́n ń ta epo lágbàáyé. Wọ́n ń pè nǹkan ní World Trade Market. Ibẹ̀ ni wọ́n ti ń sọ iye tí wọ́n á tà.
Nígbà tó yẹ pé àwa tá a wá ní nǹkan gan tí àwọn ilé ìfọpo wa gan ò ṣiṣẹ́. Àwọn àgbẹ̀, ẹ mọ̀ pé ètò àrò àbọ̀ náà so mọ́ ètò ọrọ̀ ọ̀gbìn. Nígbà táwọn àgbẹ̀ bá lọ oko tó yẹ pé àwọn màlúù wa tán jẹ kínní, àbí tó yẹ pé àwọn kan yọ̀bọ̀n tí wọ́n ń bẹ̀ tán lé wọn kúrò ń bẹ̀.
Mo tiẹ̀ fẹ́ mẹ́nu bà náà pé ṣé ọ̀nà tí
Ṣé báwo ni ètò ọrọ̀ ọ̀gbìn ṣe fẹ́ lọ?
Ọ̀nà
Ètò ààbò náà sì tún padà lọ síbẹ̀.
Torí mo ti fẹ́ níbèrè pé ìjẹ́ àṣàbò yìí tiẹ̀ wá nípa lórí ètò ọ̀gbìn wa?
Ètò
Ó nípa, ó nípa. Ká ní pé tí n bá ń lọ, Ọlọ́run níjà kan àgbákò lọ́nà.
Àmín.
Àgbákò náà ò ní kàn wá.
Àmín.
Torí téèyàn bá ń lọ ibi iṣẹ́ láàárọ̀, èmi rò pé àwọn ẹnìkan wà tí ó gbàdúrà pé kò ń ṣe rìn.
Bẹ́ẹ̀ni.
Èmi ò rò pé àfi ẹni tí ayé bá ń ṣe àbí Ọpọlọ ti ń tún ṣiṣẹ́ kíṣẹ́.
ayé bá ń ṣe tàbí ọpọlọ ń dà láàmú.
So tá a bá jáde, a sọ pé Olúwa, bí mo ti ń lọ yìí, mo fẹ́ lọ láyọ̀ kí n dẹ̀ Dé láyọ̀.
dé láyọ̀.
Ṣùgbọ́n nígbà táwọn èèyàn ọmọ ọlọ́mọ bá wá lọ síbi kan tán dé láyọ̀ mọ́, ta ni ó padà lọ síbẹ̀ ìjọ́ kejì? Tó di pé lónìí mo sọ àkílẹ̀ tó ṣe báyìí, kí nìkan mo ti yọ àdámúdà ìbẹ́ apá ẹ̀. Báwo ló ṣe fẹ́ padà lọ síbẹ̀? Apá wo ló fẹ́ fi padà lọ bẹ̀ lọ́la? So àwọn ìbẹ̀rù ti wà bòjò. Ó ti tún débi kan pé àdúgbò nù ròyìn pé àwọn kan tiẹ̀ tún sanwó fáwọn ará bíi pé káwọn tiẹ̀ lè máa ráàyè lọ sí oko.
Ṣé bí wọ́n tiẹ̀ ní àkíngbélé ẹni ká fọrùn
ká fọrùn lórí oko títí wọn fúnra wọn.
Wọ́n ní èèyàn ti ń gbélé èèyàn fọrùn rọ́ báyìí o.
Ní orílẹ̀-èdè Nàìjíríà.
Èèyàn lè fọrùn rọ́, Ọlọ́run níjà kàgbákò lọ́nà.
Àmín.
Èèyàn lè fọrùn rọ́ o.
Ṣé torí wípé ètò ààbò tiẹ̀ sí, àbí torí wípé bóyá àwọn nǹkan tí à ń kó wọlé àbẹ́lẹ̀ tí àti ẹ̀ ń rà tí ò sí mọ́ látàrí ogun tí ó ń wáyé, òun gangan ni ó fa bí ọrọ̀ ajé wa ṣe rí yìí? Ẹ jẹ́ wò ní abala bí wípé àwọn ìwọ̀nba nǹkan tí àti ẹ̀ ń ṣe lórílẹ̀‐èdè wa yìí, tá a bá sọ pé ká mú níbi ìrẹsì tí wọ́n ń ṣe yẹn náà, ṣé mọ̀ pé ó ní eléyìí tí wọ́n ti ẹ̀ ń pè ní Nàìjíríà, àmọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè wa dáadáa wọ́n wò pé àyìn ò ní dáa ètí wọ́n gbé wá ní. Ẹ rò wípé eléyìí ìwọ̀nba nǹkan tá à ń ṣe lórílẹ̀‐èdè wa gan kò dá wa lójú, à ń fẹ́ rà á.
Tá a bá wò ó, ká tẹ̀ mú abala bíi ti ráìsì tá à ń sọ yìí, a ní pé àfẹ́ kan kó ráìsì wọlé, àfẹ́ kan kó gba àfẹ́ kan. Kí ló wá tiẹ̀ wá ẹ̀ tiẹ̀ tí wò pé kí ló tiẹ̀ wá dé gan tó jẹ́ pé èyí tá tiẹ̀ wá ń ṣe gan ló tún wá ń jẹ́ ọ̀wọ́n? Ṣèbí tá a bá sọ pé ẹ mọ̀ kó kíní báyìí báyìí wọlé, àwa náà ń ṣe o, ó dáa, àwa tá a wá ń ṣe yìí ká máa tà ní ẹ̀dínwó fún àwọn èèyàn. Ṣùgbọ́n a tún wá rí i pé èèyàn gan ló tún wá wọ́n jù. Ó tún wọ́n dẹ̀ ń pé àìnígbẹ́kẹ̀lé pé ẹ mo fẹ́ jẹ ti òkè òkun, mo fẹ́ tibí náà, ìgbà míì náà tibí náà àìṣe dáadáa, àṣe dáadáa, àwọn èèyàn wa náà ò ṣe dáadáa, àdẹ̀dẹ̀ tó lè bú wọn pé wọn àṣe dáadáa nígbà tó yẹ pé àwọn nǹkan tí wọ́n ń lò ó ti wọ́n. Ó ti wọ́n, ó ti wọ́n. Ọ̀rọ̀ epo wà níbẹ̀ báyìí. Nígbà tí èèyàn bá ra epo ní ₦200, ṣe adẹ̀ tí ń rà bí 180 àbí nǹkan, tó bá rà ₦200, iṣẹ́ tó fẹ́ fi ṣe yẹn, owó tó fi ra epo yẹn bó láṣi sí?
Orí nǹkan tó bá gbé.
Orí nǹkan tó ṣe kínní náà ni ó wọ ọkọ̀ tí wọ́n báyìí, ọ̀kadà táwọn èèyàn tún gbẹ́kẹ̀lé pé tó ń wọ ọkọ̀ rọ̀ kọ́ńdùlù, ó ti wọ́n. Tó bá lọ ra nǹkan lọ́jà tí Kò sí mọ́.
Kò sọ́kadà wà sómọ̀.
Tí bá lọ ra nǹkan lọ́jà tí mo wọ mọ́tò ọ̀wọ́n lọ́bẹ̀, tí mo tún ra nǹkan yẹn lọ́wọ́n lọ́hùn, báwo ni mo fi fẹ́ ṣe? Tí màá délé, màá ṣí sórí nǹkan tí mo bá. So ó dà pé ìjọba tún gbọ́dọ̀, wọ́n tún gbọ́dọ̀ gbìyànjú. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní mi ì sọ pé wọ́n á gbìyànjú. Wọ́n gbìyànjú, wọ́n á gbọ́dọ̀ gbìyànjú sí i. Tọ́rọ̀ epo bá tún wálẹ̀ báyìí, kan tó rọ àwọn èèyàn lọ́rùn díẹ̀. Àwọn nǹkan tí à ń ṣe láòkó yìí, ká ṣe dáadáa. Òyìnbó lóyìnbó sọ pé what is worth doing at all is worth doing well. Pé tí bá tiẹ̀ ń ṣe nǹkan báyìí o, ó yẹ kí n tiẹ̀ lè ṣe kí ni ìgbà tí mo ti ń ṣe yẹn, ó yẹ kí n lè ṣe dáadáa. Nígbà tí màá sọ pé mo ra kíní kan Nigerian rice tó yẹ pé òkúta ní ṣá, tó yẹ pé ó rí ságìságì lẹ́nu, kò tiẹ̀ dùn, ṣé màá padà lọ bẹ̀ lọ́la? Màá kú sọ pé kí n kú jìyà, kí n kú ra èyí tán pè ní foreign. Àbí?
Tí kò ní wàhálà nú.
Tí ò ní wàhálà nù, kì í ṣe pé màá ṣe tó máa fẹ́ òkúta fùfù, màá tún máa fẹ́ òkúta, màá máa fẹ́ foreign, wọ́n ní ó ti foreign síbẹ̀, ó gbogbo àwọn kinní ti fọ́ dànù, kó kàn sáré ra gbé rice kó mọ́ ẹsẹ̀ Ní kó gbé kaná.
Kó gbé kaná ni.
Ẹ ṣe mọ̀ pé wọ́n ní kò sí nǹkan tí ó le tí kò ní rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ òdẹ ní kan òkè kó kanlẹ̀ kó má níbi àgbégbà. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa ìpátá náà ni àtúnṣe wà fún, torí wọ́n ní ibikíbi là ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ, kò síbi tí ṣe ò sí. Ó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáláyé náà ni, kò sí ẹni tó dá pé tàbí tó mọ́ tán láyé. Ẹ jẹ́ ká wá padà lọ síbi ètò àṣàbò.
Torí àkókò wa tó ń kó wa ní papámọ́ra, mo fẹ́ kẹ́ ẹ kàn bá wa mẹ́nu bà àwọn ọ̀nà àbáyọ tẹ lérò pé láàrin ara wa gan a lè ṣe, torí gbogbo nǹkan láyè tó bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yà fẹ́ràn ká máa sọ pé ìjọba ni. Ẹlòmíì tó bá bímọ 11 tí ò rówó tọ́ wọn, á níjọba ni ò dáa. Ọ̀nà tí àwa aráàlú gangan lè gbà lábala tiwa, ipa tiwa tí a lè kó lórí ọ̀rọ̀ àìsáàbò àti èyí tí ìjọba lè gbà, ẹ bá wa mẹ́nubà láàrin ìṣẹ́jú kan, ká mẹ́nubà àwọn yòókù náà ní kí a máa ṣàdúrà.
Ní ètò ọ̀rọ̀ ààbò yẹn, mo rò pé ìjọba mọ̀sọ́mọ́ ti gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
Torí owó tí wọ́n ná lórí ètò ààbò gan pọ̀. Ó pọ̀ o, tá a bá ní tara wa jẹ. So nǹkan tí mo tún lérò ni pé àbójútó tó nípọn gbọ́dọ̀ tún wà sí. Bẹ́ẹ̀ a sọ lẹ́ẹ̀kan nípa tíṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ àti ìbílẹ̀, tá a máa wọ kọ̀rọ̀kọ́ńdú àwọn àdúgbò yẹn, tá a máa wo gbogbo àwọn nǹkan tó yẹ. Ṣùgbọ́n àdẹ́ àwa ara wa gan kọ́, àwọn tá à ń gbà sílé, àwọn landlord, àwọn tá à ń gbà sílé tá à mọṣẹ́ tán ń ṣe.
Wọ́n ṣáà ti kó wá ní
Kan ṣáà ti kówó lé wa, tó yẹ pé o ò mọṣẹ́ tí ń ṣe, tenant ẹ̀ ń gbé mọ́tò bọ̀gìnì gbogbo ẹ̀, o ò mọ iṣẹ́ tó ń ṣe, kò ní tó bá ti sọ pé sọ iṣẹ́ tó ń ṣe, á ní mò ń ṣe business. Irú business wo ló ń ṣe? Á ní mo ṣáà ń tẹ́, mò ń tà, mò ń rà. Kí ló ń tà tó ń rà? Mi ò mọ̀. So ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Kì í jẹ́ ìjọba ní gbogbo ẹ̀ mọ̀jà tanra wa. Ìjọba àwọn tanra wa ní àdúgbò tá à ń gbé, àwọn tá a jọ ń gbé àdúgbò ṣáà tẹ̀ mọ́ra wa. Ó ń wọlé lóru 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 lóru, kò ní wọlé ní gbogbo bàtà yé rí.
Bóyá sí alẹ́ ló wà.
A ní iṣẹ́ alẹ́ ló wà.
Iṣẹ́ alẹ́ ló wà.
Duty.
Bóyá àwọn secretary náà ní ọ́fíìsì wọn ti ṣe night duty. A ní iṣẹ́ alẹ́ ló ń wà, iṣẹ́ alẹ́, iṣẹ́ alẹ́ gbogbo ìgbà. Kò ní wọlé ní aago 7, kò ní wọlé láago 8, kò ní wọlé láago 9, ó dago bíi 11, aago 12 òru, á ní wọ́n pẹ́ lọ́fíìsì. Àwa ara wa nìyẹn ò kì í ṣèjọba ní wà bá wa ṣe yẹn. Ṣèjọba ni ó sọ yẹn tí màá gbà ṣe gẹ́gẹ́ bí landlord tí mi ìmọ̀ iṣẹ́ tí ń ṣe? Ṣèjọba ni ó sọ yẹn fún mi? So kì í ṣèjọba ní gbogbo ìjọba ti gbìyànjú. Àwa náà wọ́n ní tóbi bá bímọ, á ní mo ti bí ẹ, ìwọ náà ṣe kí ni?
Kò tún rẹ̀ bí. Kí a wá lọ sí orí ti ètò ẹ̀kọ́. Ẹ ti gba àwọn ará lé ní àmọ̀ràn àwọn ìgbésẹ̀ tó yẹ kí àwọn náà gbé tó jẹ́ ti ipa tiwọn, ti ẹ̀kọ́ tí a tún mẹ́nu bà náà. Ọ̀nà wo lẹ rò pé ọ̀nà àbáyọ tí ẹ lè máa bọ́ sí ti ọ̀rọ̀ ASUU yìí? Torí a rí pé láti ìgbà tí ASUU strike yìí ti ń wáyé, ó ti ṣe díẹ̀, kò ń ṣọdún kan, kò ń ṣọdún 2, kò ń ṣe 3, kódà kò ń ṣe 10 gan pàápàá. Ó ti pẹ́ tí ó ti ń wáyé, tó dẹ̀ bá fẹ́ di pé ó dàbí lọ́dọọdún ló ń wáyé. Ọ̀nà wo ló lè jọ́nà àbáyọ tí a pẹ́pẹ́pẹ́?
Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni wípé a gbọ́dọ̀ kọ́kọ́ padà sí ìpìlẹ̀. A gbọ́dọ̀ padà sí ìpìlẹ̀.
Báwo gan tiẹ̀ ní ìpìlẹ̀ náà ṣe rí?
Níbo ni ìpìlẹ̀?
Ìpìlẹ̀ yẹn ni wípé àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásítì, wọ́n máa ń ní nǹkan tí olóyìnbó ń pè ní autonomy. Wọ́n máa ń dá wà, yẹn ni pé dídá wà láti lè gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. A gbọ́dọ̀ padà síbẹ̀ yẹn. Tá a bá padà síbẹ̀ yẹn, wàhálà máa ṣẹlẹ̀. Ìkejì ni pé owó oṣù àwọn òṣìṣẹ́, ọ̀yà alágbèbèdì gan tiẹ̀ sọ ní ọ̀yà alágbàṣe kékeré ó tó fún, ó yẹ ká fún lẹ́tọ̀ọ́ ẹ̀.
Ogún ojú ẹ̀ gbọ́dọ̀ gbẹ.
Owó ojú ò gbọ́dọ̀ gbẹ. Ṣùgbọ́n nígbà tí owó tẹ̀ tí n bá tẹ bá ń san fún mi, tó yẹ pé mo tiẹ̀ ní ọmọ kan gan, mi ò lè san dá sanwó iléèwé ẹ̀, àbí mo rí i pé iye tí mò ń gbà, mo wá rí i pé mo lọ sí àwọn ìlú mi, mo wá rí i pé iye tá ń san bẹ̀ yẹn ó tiẹ̀ wá ju iye tí mò ń gbà ń bí. So abala bí owó oṣù yẹn a gbọ́dọ̀ mójútó. A lè máa tẹ̀síwájú ká máa sọ pé kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Àwọn yẹn ló ń kọ́ orílẹ̀-èdè. Àwọn orílẹ̀ olùkọ́ yẹn ló ń kọ́ dókítà. Àwọn náà ń kọ́ ẹnjìníà. Àwọn náà ń kọ́ àwọn tíṣà tó ń kọ́ àwọn ọmọ nílé ìwé. Àwọn náà wà ní abala gbogbo tó ń kọ́ gbogbo wọn. Ṣé àwọn yẹn ò wá yẹ kí á tún gbìyànjú? Wọ́n gbìyànjú, àwọn ìjọba ti gbìyànjú, but ó yẹ ká mójútó ọ̀rọ̀ owó oṣù yẹn. Ó jẹ́ kì í ṣe owó oṣù nìkan ni ASUU ń jà fún o. Wọ́n tún ń jà fún pé kí àwọn ilé ẹ̀kọ́ yẹn, pé ká lè tuntun wọn kọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ilé ẹ̀kọ́ tó dáa
tí ò dáa mọ́, pé ká owó àwọn làwọn owó kan wà tó yẹ ká fi ránṣẹ́, pé ó yẹ kí ilé ẹ̀kọ́ fi lè gbèrú sí, bóyá àwọn laboratory tó yẹ ká ra omi sí o, Kẹ́míkà sí o, nǹkan kan, kí gbogbo ẹ̀ fi lè dáa náà ni.
Ìwé sí.
Kì í ṣe pé àwọn olùkọ́ yìí ló fẹ́ máa jẹ àwọn kẹ́míkà tán rà síbẹ̀. Èmi ò tí ì rí ibi tí àwọn tó wà ní lab tó yẹ pé àwọn náà ń jẹ kẹ́míkà, àbí àwọn olùkọ́ náà ń jẹ ṣọ́ọ̀kì. Èmi rò pé ṣúgà wà lára ṣọ́ọ̀kì. So tá a bá wá àwọn owó tó yẹ ká fi sílẹ̀, tá a bá fi síbẹ̀, Ẹ rí i pé kò ní sí ìyanṣẹ́lódì mọ́. Àwọn ìtọ́jú àwọn, a gbọ́dọ̀ mú ìtọ́jú àwọn olùkọ́ lọ́kùnkúndùn. Ìtọ́jú yẹn ò tó.
Àwọn ìjọba, mo lérò pé àwọn tó ń wò wá lówùúrọ̀ náà ti gbọ́ abala tí ń pé owó oṣù ó ṣe kókó, wọ́n dẹ̀ ní kẹ́ má ṣe jẹ́ kí ogún aláàárù kó gbẹ, níṣẹ́ ni kẹ́ san owó ọ̀yà rẹ̀ fún, kẹ́ tún wá jẹ́ kó gbé pẹ́ẹ́lí, torí pé wọ́n ní kúṣẹ́ báwọn ló mórí yá.
Kó gbẹ. Ló móríṣẹ́ yá.
Láàrin ìṣẹ́jú kan, nípa ti ọ̀rọ̀ ajé tóun náà di pé ó ń lọ sí ẹ̀yìn tó ń relẹ̀ yìí, ọ̀nà àbáyọ wo lẹ rò pé a lè gbé gbà?
Ọ̀nà àbáyọ tá a lè gbé gbà ni pé ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti bí orí náà ni. Àtòkè ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Tá a bá ṣe àwọn nǹkan kan tí a kọ́kọ́ mú kí nǹkan tiẹ̀ kọ́kọ́ rọlẹ̀ ná, torí nǹkan le o. Ah, nǹkan le o.
Ẹni bá ló mọ̀.
Ah, ẹni bà ló mọ̀ o. Kó mọ̀ sí pé ibi tó tiẹ̀ wá dé báyìí gan, kó mọ̀ sí pé bẹ́ẹ̀ bá ń ṣe bẹ̀ ń lé àwọn èèyàn, wọn bá ti gbóòórùn ọbẹ̀ náà, ó kàn dìgan wá. Béèyàn bá gbé ọbẹ̀ tó ń sè síta báyìí, tó kàn ní mo fẹ́ sáré wọlé, kó tó dé padà, ọbẹ̀ ṣeṣe kó ti rìn.
Ti pot ti pot.
Ti pot ti pot àti stóòfù ó ti lọ. Ebi ń pa àwọn èèyàn. Ah, ebi ń pa àwọn èèyàn.
Ẹni ebi ń pa ọ̀dẹ̀ gbọ́ wàásù.
Kò gbọ́ wàásù o. So ìjọba gbọ́dọ̀ mójútó abala bẹ̀ yẹn, kí á dẹ̀ ṣe àwọn nǹkan tí àwọn nǹkan tí à ń epo tó bá lọlẹ̀, tí iná wà, táwọn èèyàn rí iná ṣiṣẹ́, ẹ rí i pé ìyàtọ̀ á wà. Then ní ìparí, àwa ara wa náà à ń gbógun tira wa. À ń gbógun tira wa.
Lọ́nà wo?
Níbo tépo tá a ti ẹ̀ ń sọ bá lọlẹ̀, ṣé ọ̀kadà lè padà sí 50 náírà? Ẹ bí àbí bóyá ẹ tí ì ṣàkíyèsí pé gbogbo nǹkan tó bá ti lọ òkè ní orílẹ̀-èdè wa yìí, àwọn èèyàn kì í fẹ́ kó wálẹ̀.
àti wálẹ̀ rẹ̀ mọ́ nira.
Tá a bá tiẹ̀ sọ pé lónìí tíṣẹ́ ìyanu ṣẹlẹ̀, tá a sọ pé owó epo yìí ó padà sí Ká tiẹ̀ sọ pé ó padà sí 65 naira, ǹjẹ́ àwọn nǹkan tó ti lọ òkè máa wálẹ̀?
65 naira.
Kábìrà wa, ó ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Nígbà tó bá ti ra agolo rice, ó fẹ́ ra agolo rice, tí àwọn kan sì mú agolo rice tán ti lù ú di tán gbà sókè, agolo rice tó lọ rà gan bá wa délé bí ìdajì tí ó ti lọ.
Ó ti kúrò ńbẹ̀.
Àwa ara wa náà ń gbógun tira wa. So a gbọ́dọ̀ ní ìyípadà, nǹkan tí à ń pè ní ìyípadà ọkàn. Ó wà lọ́wọ́ ìjọba, ó dẹ̀ tún wà ní àwọn tí ó wà ní tó tẹ̀lé ìjọba náà. A gbọ́dọ̀ ní ìyípadà ọkàn kí ìjọba náà ní nǹkan tá à ń sọ ìsọpá à ń pèsè lórílẹ̀‐èdè, ká rí pé ó dáa, ó dáa. Ẹ wo bíi ti rice tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn, nígbà tí a bá ní Nigerian rice tó yẹ pé mo gbé yín lákọ̀ọ́kọ́ pẹ̀rẹ̀rẹ̀, mo tún gbé síbí kejì pẹ̀rẹ̀rẹ̀, ṣé mi ò ní lọ ra foreign Lágídí pé èyí tí bá tiẹ̀ bó tiẹ̀ yẹ bí ṣe bí márùn-ún mo jẹ́ ń bẹ̀, mo mọ̀ pé àlàáfíà.
Òkúta. Foreign rice lágídí?
Nígbà bá tó wá lọ ń jẹ òkúta tí wọ́n tún ní tó òkúta tún lọ dúró sínú kíndìnrín ẹ, wà ó tún di wàhálà. Kọ́lọ́ ń gbà wá.
Ó dáa, àlejò wa, ẹ ṣé púpọ̀.
Àmín.
Àti ẹ̀dùnkọ́ pé a pè yín tí ẹ jẹ́ wa, ojú òní tì yín láṣẹ Èdùmàrè.
Àmín.
Gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere.
Àmín.
Ẹ jíjáde wọlé yín kò wá ní bí ọmọ aráyé nínú, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ, ẹ wákàyú wákàbọ̀ àbí.
Àmín àṣẹ.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ tí àlejò wa ti sọ púpọ̀ lọ́rọ̀, wọn ti bá wa sọ̀rọ̀ ìyànjú, èyí tó kàn mí, èyí tó kàn yín, èyí tó kàn ìjọba gangan gbọ̀ngbọ̀ngbọ̀n, ká wá rí pé gbogbo ẹ̀hún náà ni à ń múlò fún ìlọsíwájú orílẹ̀-èdè wa. Wọ́n ní tí ó bá da báyìí gangan náà ni ọmọ ìyá méjì àfi lè máa rẹ́rìn síra wa. Nàìjíríà ṣì ń bọ̀rọ̀ bọ̀ wá dùn, ń bọ̀ wá lóyin. Ojúṣe mi àti ẹni láti dìbò ní ọdún 2023 láì fi káàdì ìdìbò wa pamọ́ sílé, ká dìbò fẹ́ni tọ́kàn wá fẹ́, tí ẹni tọ́kàn wá yàn, kò ń ṣe pé ká ṣe sebẹ̀, ká dìbò ká sebẹ̀, tàbí ká sebẹ̀ ká dìbò, ká pààyàn tì sẹ́gbẹ̀ẹ́. Ẹ má gbàgbé pé àwọn kan ti dì síwájú tiwa, òun làwa tá wà ń bẹ̀ ń jẹ báyìí. Nǹkan tá a bá fẹ́ káwọn tó ń bọ̀ lẹ́yìn tiwa náà jẹ, òun ni kí àwa náà ká dì torí ọjọ́ iwájú àwọn tó ń bọ̀ lẹ́yìn ni. Àwa ní rí jù báyìí lọ lórí ètò lẹ́nìí, torí òun ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun ni kò jẹ́. Ojú tẹ́ fi wọ́n wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Gbogbo àdáwọlé tiyín náà máa yọrí sí rere. Orúkọ tèmi kò yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo wá fàsìkò ìdágbére fún yín lórí ètò lẹ́nìí pé ó dàbọ̀.
Mo lérò pé gbogbo nǹkan tí àlejò wa ti bá wa sọ pátápátá òun ni a ti rí gbámú tá a sì ti rí dìmú. Wọ́n sọ pé eléyìí táwa gan ṣe nínú ọ̀rọ̀ ó pọ̀ pé a wà lára àwa tá à ń tó ń ṣe kíni à tó ń ṣe ra wa. Fún díẹ̀ èyí, ẹ dákun, ẹ mọ̀jà ṣe ra wa mọ́. Ìdìbò ń bọ̀ ní ọ̀nà, ẹ Járe dájú wípé a dìbò, ẹ mọ́ dìbò torí pé ẹ fẹ́ ṣebẹ̀ àbí torí pé ẹ fẹ́ gba owó. Olódùmarè sì mọ́ tọ́ wa sọ́nà. Mọ́dé mọ̀gá ìpé ìpéjú báyìí ní àlàáfíà bá bá bọ́jú tá a bọ́nu àgbọ̀nsalẹ̀ là ń darí rẹ̀ sí. Ẹnu yẹn ṣe lọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ̀ tí bá wa jẹ lórí ètò títò ní a sọ wípé ẹ ṣe o títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Òjíire. Olúwaṣeyìí fún mi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin ará ilé, àwọn ń dágbére fún yín, àti èmi àti Olúwaṣeyìí fún mi Ògúntóyè àti àlejò wa Táyọ̀ Ọ̀dẹ́tadé ni àwọn ń dágbére lápapọ̀ lórí ètò lẹ́nu pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.